Ó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Ikú kò ní wá gbèsè o. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbọ́ bó ṣe lọ o. Ààrẹ Bọ́lá Tinubu ti sọ ìdí tí Ìgbòho fi gbọ́dọ̀ wá pàdé ọba. Bẹ́ẹ̀ ni, gbogbo ọba gbàgbé ṣe mọ̀ wípé wọ́n ti pe ìpàdé, àwọn lọ́balọ́ba ti pe ìpàdé tó dẹ̀ jẹ́ wípé wọ́n sọ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, yálà nílẹ̀ yìí ni o tàbí ní ìta, tó bá ṣáà ti jẹ́ ọba ilẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo wọn ni wọ́n fẹ́ ṣe ìpàdé débi-débi pé wọ́n tún pe àwọn ìyálọ́jà. Bẹ́ẹ̀ ni, wọ́n tún pe àwọn ìyálọ́jà. Ìyẹn ìpàdé yẹn dẹ̀ máa wáyé ní on the 7 November. Bẹ́ẹ̀ ni, wọ́n tún pe àwọn ìyálọ́jà sí i. Ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti kọ̀wé pé olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní ó gbọ́dọ̀ wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí adarí Yorùbá Nation, wọ́n lọ́mọ Adéyẹmọ gbọ́dọ̀ wà níbẹ̀, ó gbọ́dọ̀ ṣojú ẹ̀. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé Ọ̀jájá kejì Ọọ̀ni Ìrìṣà Òye, òun ló host, àwọn ló host ìpàdé yìí. Bàbá, mo kí yín o, orí adé. Bákan náà, Lẹ́kí dẹ̀ ló ti máa ṣe ìyẹn lọ́dọ̀ ọba Elégùṣì, ibẹ̀ ló ti fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà wọ́n ti wá pè pàdé débi pé wọ́n ti fìwé pe olóyè Adéyẹmọ Ìgbòho, wọ́n ti fìwé pe ọmọ Adéyẹmọ náà pé wọ́n gbọ́dọ̀ wà níbẹ̀, wọ́n gbọ́dọ̀ wà níbẹ̀ nítorí wípé kó lè mọ bó ṣe ń lọ. Mo sure pé pẹ̀lú bó ṣe sọ pé ó gbọ́dọ̀ wà níbẹ̀ yìí, ó ní nǹkan tó fẹ́ mú jáde. Débi pé wọ́n tún pe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá náà sípàdé náà, ìyẹn Ààrẹ Gani Adams, wọ́n tún pè òun náà, wọ́n pè sípàdé náà. Gbogbo wọn ṣà ń tẹnumọ́ pé àwọn fẹ́ kí Sunday Ìgbòho ṣà bàbá, wọ́n fẹ́ kí bàbá wà níbẹ̀, wọ́n fẹ́ kí bàbá wà níbẹ̀ ní ìpàdé. Ó nídìí, torí bí ò bá ṣe bẹ́ẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé tí ò bá nídìí kan, obìnrin jẹ́ kúmólú. Ó nídìí. Ṣé ẹ rí i, ó nídìí tí wọ́n fi jẹ́ pé wọ́n ṣà ń tẹnumọ́ pé kí ọmọ Adéyẹmọ wà níbẹ̀. Ara àwọn ìdí yẹn, ó dá mi lójú gbangba gbangba. Ìdí tó jáde àkọ́kọ́ ni wípé nítorí petition tí ọmọ Adéyẹmọ kọ, nítorí petition tí wọ́n kọ sí British, ìyẹn British, tí wọ́n kọ sí àwọn British Parliament, British ministers. Ìdí àkọ́kọ́ nìyẹn tó fi ń yarí pé ọmọ Adéyẹmọ gbọ́dọ̀ wà níbẹ̀. Wọ́n fi ń dúró pé sẹ́ Sunday Ìgbòho gbọ́dọ̀ wà níbẹ̀. Ìròyìn dẹ̀ sì fi ń yé wa pé níjọ́ tí ọmọ Adéyẹmọ submit petition yìí, níjọ́ tó submit petition yìí sí àwọn British, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn bàbá Tinubu, àwọn náà wà níbẹ̀. Wọ́n wà l'around ńgbà yẹn, wọ́n wà lẹ́nu bẹ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n nítorí pé ọmọ Adéyẹmọ pẹ̀lú ìgboyà tọ́lọ́run fún bàbá, bàbá ò gbé kò wojú, ó ṣe kí ni, ó ṣe nǹkan tí ìlú rán. Nígbà tí wọ́n rí pé ọmọ Adéyẹmọ gbé ìgbésẹ̀ tó nípọn, èyí ló wá jẹ́ kí wọ́n ti òṣèlú bọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, torí bí tá à ń wò yìí, wọ́n ti ti òṣèlú bọ̀ ọ́ ní tó fi lè mú kí ààrẹ gangan gan kó nífẹ̀ẹ́ sí i, tó jẹ́ pé òun náà ní interest sí ìpàdé àwọn lọ́balọ́ba tó jẹ́ pé òun náà ń bọ̀. Wọ́n ti ti òṣèlú bọ̀ ọ́. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá ṣe pápánbárì ibẹ̀ ni wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń pe ọmọ Adéyẹmọ pé kó wálé ná, kó ní sùúrù, wípé ààyè ti gbà á láti wálé. Kódà gbogbo ohun òní ẹ̀, wọ́n ní àwọn máa dúró tì í, kò ní sí ewu fún pé kó wálé. Ṣe ẹ ti rí? Ṣe ẹ ti rí ìdí tí mo sọ pé wọ́n ti ń ti òṣèlú bọ̀ ọ́? Nítorí wọ́n fẹ́ re ọmọ Adéyẹmọ mọ́ra. Torí bàbá sọ láti ìgbà táyé ti dáyé, ẹ̀ẹ́mẹ́ẹ̀ló ní gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ti pé rí, tó ti pera wọn jọ, tó ti pé bíríkótó, tó ti pé bíríkòtò débi wípé wọ́n ń pe àwọn tí ọba ilẹ̀ Kogi, tí wọ́n dẹ̀ ń pe títí Kàbá náà, títí tí Benin, wọ́n ń pe gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́mẹ́ẹ̀ló ni wọ́n ti ṣe tí ì bá ń ṣe pé bóyá wọ́n ti ti òṣèlú bọ̀ ọ́?
Ṣé wàá rí pàtó ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ regionalism, regional government yìí náà ni regional government tó jẹ́ wípé wọ́n ń sọ tẹ́lẹ̀, òun náà ló tún pẹ̀lú nǹkan tó fi ní pèsè kí ọmọ Adéyẹmọ wá wípé wọ́n fẹ́ reconstruct. Ṣé mọ̀ ṣáà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé regional government ò lè pay, kò lè favour Nàìjíríà? Bẹ́ẹ̀ ni, kò lè favour Nàìjíríà. Gbogbo wa la mọ̀ yẹn. Gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ìjọba láti lè rí wípé wọ́n wá fẹ́ lo gbogbo àwọn ọba yẹn, gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá fi bá olóyè sọ̀rọ̀ pé kó wálé. Wọ́n fẹ́ fi fìyẹn bá olóyè sọ̀rọ̀ láti fi lè jẹ́ kí wọ́n rí olóyè mú, pé kó má lè submit petition tó submit yẹn, wípé kí ìgbésẹ̀ lè má lè lọ further lórí ẹ̀. Wọ́n wá fẹ́ wá dọ́gbọ́n ti ìpàdé àwọn lọ́balọ́ba bọ̀. Ẹ̀ dídì tàbí sọ pé ó ti ń dí òṣèlú. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ ní kíákíá. Ọlọ́run yóò bùkún fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ni o. Ẹ jọ̀wọ́, Ìgbòho kò gbọ́dọ̀ wá sí Nàìjíríà o. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, we don't want regional. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́. We need our total freedom. Òmìnira wa péré la nílò. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ nílò àti gba orílẹ̀-èdè wa. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, òmìnira Yorùbá Nation la fẹ́. No going back. Yorùbá Nation, no going back, no quit o. Bẹ́ẹ̀ ni, no quit, no surrender. Èsì ìwé tí Yorùbá Nation kọ sí president ni a fẹ́ kí iṣẹ́ ìpàdé àpapọ̀ ilẹ̀ Yorùbá yìí kí wọ́n dálé lórí, kí wọ́n sọ̀rọ̀ bí ó ṣe máa bọ́ sí rere. Tí wọ́n bá sì fèsì sí ìwé tí Yorùbá Nation kọ sí president ti Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n tó lè pe ìpàdé, torí pé wọ́n nílò láti rí wípé a gba òmìnira. Bí bẹ́ẹ̀ kọ́, ìpàdé náà léwu. Ẹ jẹ́ kí a ronú jinlẹ̀ kí a tó máa ṣe ìpàdé. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n Yorùbá Nation, ẹ fi ọgbọ́n ṣe é o. Ọjọ́ ti pẹ́ tí Yorùbá Nation ti ń ṣe àpérò, kò sí ẹni tí ó mú ìmọ̀ràn irú ìpàdé yìí wá. Ìfura lóògùn àgbà. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n Yorùbá Nation, Ọlọ́run Ọba yóò ṣẹ́gun àwọn ọlọ́tẹ̀ Yorùbá Nation. Àmín o, àmín o. Torí kínní tí ń gba ìfura. Bí bẹ́ẹ̀ kọ́, ìjọ wo ló ti pè pàdé báyìí rí? Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí Chief Sunday Igboho ṣá kó lọ, kò gbọ́dọ̀ lọ sí, kò gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, mo fi Ọlọ́run bẹ̀ yín o. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, good talk. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is what we want, no regional government. Yorùbá Nation la fẹ́. Ẹ wọ ẹ̀yin mi, bàbá mi, bá mi ṣe, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé àgbẹ̀ ò mà ní roko títí kó gbàgbé lè bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.